Ṣe rí lórí ọ̀rọ̀ yìí, mo fẹ́ dákẹ́, mi ì fẹ́ fèsì, pé kí gbogbo ẹ̀ kàn rọra die down. Ṣùgbọ́n jíjí tí mo tún jí láàárọ̀ yìí, tí mo tún rí àwọn mùsùlùmí kan tí wọ́n tag mi lórí ọ̀rọ̀ yìí, mo wò wípé àsìkò ti tó láti sọ̀rọ̀ lé lórí. First and foremost, fídíò oní fídíò méjì tí mo rí tí màá kọ́kọ́ acknowledge. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Sheikh oníyàwó mẹ́ta. Mo gbọ́ ọ̀rọ̀ yín, wàláì, ọ̀rọ̀ làákàyè ni. Mi ìwà mọ̀dí tẹ́ ẹ fi sọ, bóyá nítorí wípé a ti meet lẹ́ẹ̀kan rí, ẹ dẹ̀ rí ìfẹ́ tí mo ní sí Islam, ẹ dẹ̀ rí bó ṣe jẹ́ wípé gbogbo ìgbà tá a bá ti ń sọ̀rọ̀, mi ì jẹ́ kẹ́ ẹ sinmi ní gbogbo ìgbà tá a fi wà ní Hajj, ọ̀rọ̀ nípa Islam, question nípa Islam, question nípa din. You probably, you've seen how thirsty I am láti wà more knowledgeable nípa Islam. Then there's a woman, mi ìrántí orúkọ wọn, wọ́n sọ̀rọ̀ nípa báwọn ọmọ wọn ṣe jẹ́ niqabite ní UK. Wọ́n sọ̀rọ̀ làákàyè, wọ́n sọ dóò wọn fara mọ́ bí mo ṣe sọ̀rọ̀ nípa niqab, but wọ́n sọ̀rọ̀ làákàyè, wọ́n ṣe correction yẹn pẹ̀lú làákàyè gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n fi ibi tí mò ń lọ gan, mo fẹ́ sọ lórí gbogbo ariwo tí gbogbo yín pa, mo pè láriwo. The only thing my husband told me the following day when everything died down was that, "Ọmọlọ́lá, mo ti gbàgbé láti sọ fún ẹ wípé fatwa wà, àwọn ọ̀rọ̀ kan wà nínú Islam tó deeper, tó jẹ́ wípé àwa tán ti bí sínú ẹ̀ gan, a máa ń fi sílẹ̀ fún àwọn scholars, tó jẹ́ wípé torí tí a bá ní ká sọ̀rọ̀ nípa ẹ̀, ó máa mú controversy wá. Irú àwọn ọ̀rọ̀ yẹn, màá máa ṣàlàyé wọn fún ẹ, màá dẹ̀ fẹ́ kó o máa avoid ẹ̀, nítorí wípé àwọn topic tí ìyapa ẹnu bá ti wà, àwọn tó faramọ́, inú wọn á dùn, àwọn tí ò faramọ́, inú wọn ò ní dùn. So ìyàwó mi, next time tó bá ti fẹ́ sọ̀rọ̀ kan àbí tó bá ti rí nǹkan tó ní ṣe pẹ̀lú Islam tó fẹ́ address ẹ̀, jẹ́ kí kọ́kọ́ máa gbọ́. Tí ìyapa ẹnu bá ti wà ń bẹ̀, tàbí tó bá ti jẹ́ iṣẹ́ àwọn scholars, àwọn tó yé, àwọn tó ní ìmọ̀ ni, màá ní kó fi sílẹ̀, kó jẹ́ kí àwọn àgbà, àwọn scholars address ẹ̀. Ṣùgbọ́n intention ṣàgbọ̀n gbogbo. I know your intention. Then this so-called lady that we are talking about, kánípò mọ̀ gangan gan ni, kánípò ti máa ń rí handle ẹ̀, o ti máa rí bó ṣe ń ṣe, wàá mọ̀ wípé kì í ṣẹlẹ̀ ní niqabite gidi, wàá mọ̀ pé kàn ń ṣe content ni, ò bá ti máa dà sí. The second one náà, ìkan náà ṣẹlẹ̀ lórí wípé nígbà tí ọkọ mi wà ní UK, nígbà tí mo lọ sí Ìbàdàn, tí mo lọ gba endorsement, tí mo lọ gba brand ambassador ní Womai. Nígbà tí mo dé Womai, because ọkọ mi ti jẹ́ kó yé mi wípé it's not modest for a woman to start hugging men, which I did not see as anything wrong before. So ìgbà tẹ́mi dé Womai, I started hugging the women, but to avoid men hugging me, èmi náà lè, èmi ni tán bá tẹ bá ṣàkíyèsí fídíò yẹn, èmi ni mò ń nawọ́ tí mo bọ̀ wọ́n lọ́wọ́ to stop them from hugging me, thinking wípé mo fi handshaking rọ́pò hugging. When I showed my husband the video, my husband said, "I'm happy you are growing. May Allah bless you. Yes, Islam is actually showing on you. It's reflecting. My teaching is actually reflecting on you. But do you know that you shouldn't have also bọ̀ wọ́n lọ́wọ́?" Mo ní, "Hey, eléyìí lè wá àti gbọ́dọ̀ bọ̀ wọ́n lọ́wọ́." Ìyàwó mi, ọwọ́ obìnrin succulent, nǹkan ẹlẹgẹ́ ni obìnrin. Bí o ṣe bọ̀ wọ́n lọ́wọ́ yẹn, tó bá jẹ́, mi sọ pé gbogbo ọkùnrin, tó bá jẹ́ ọkùnrin onífẹ́kùfẹ́, pé ọwọ́ ẹ succulent lásán, àwòpẹ́ yìí máa wo bọ́wọ́ ẹ ṣe fẹ́lẹ́, o ti teach ọkùnrin yẹn, o ti ṣì í lọ́nà láti ṣe ìfẹ́kùfẹ́. You should have, kó má bàa appear proud bó ṣe débẹ̀ yẹn, you should have said, "I'm sorry o, I'm a Muslim. I will only shake the women and àwọn ẹ̀yin ọkùnrin, mo kàn máa kí yín ni o. Islam does not permit." They will have understand with you. Bí ọkọ tèmi, ẹrú Ọlọ́run tó ní ìfẹ́ Islam, tó dẹ̀ mọ̀ pé mo fẹ́ràn Islam, tó ṣe ń kọ́ mi ní Islam nínú ilé nìyẹn. Láàárín èmi àti ẹ̀yin, ẹ mọ̀ pé mi ìtàkùn niqab. Kí ló kù kí èmi gan ṣebí kí n kàn bo bí ni? Kí ló kù kí n kò bo ibi débi náà lè fi máa pè mí ní niqabite? Láàárín èmi àti ẹ̀yin, ẹ mọ̀ pé àníyàn tí mo fi gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, ó yàtọ̀ sí n tí ẹ̀yin ń push around. Láàárín èmi àti ẹ̀yin, ẹ mọ̀ wípé àbòsí lẹ̀ ṣe. Ẹ̀yin obìnrin alábòsí tẹ́ ẹ da ìjáàbù borí, tí ẹ mọ ìjáàbù, tẹ́ ẹ mọ niqab, ṣùgbọ́n tẹ́ ẹ mọ Ọlọ́run. Opportunity rẹ̀ fún yín láti drag Mẹ́wọ̀láka, nítorí wípé ó ń sọ wípé polygyny tí Ọlọ́run fàṣẹ sí, tí ìṣe Mẹ́wọ̀láka fàṣẹ sí, nítorí pé ó sọ wípé is allowed. Ẹ̀yin ọkùnrin, àsìkò rèé fún yín láti bú Malam Yusuf Adépọ̀jù tí Mẹ́wọ̀láka sọ wípé dáwà rẹ̀ ló gbé òun wọnú Islam. Ẹ wà ń sọ fún mi pé gbogbo ń tá a bá sọ Á jẹ àbí gbogbo rẹ̀ lágbàdájọ́ rẹ̀ lọ́jọ́ àgbéǹde àlùkìyámà. Ẹ̀yin ńkọ́? Gbogbo àbòsí tẹ́ ẹ fi drag mi, gbogbo correction tẹ́ ẹ ń ṣe tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam dẹ̀ sọ wípé ká pe èèyàn sí ọ̀nà ẹ̀sìn, ká ṣe dáwà pẹ̀lú ọ̀rọ̀ tútù àti ìfẹ́, tẹ́yìn ò múlò, ẹ̀yin ò ní gbàdájọ́ rẹ̀ lọ́jọ́ àgbéǹde àlùkìyámà. Ká ní pé mo ti kọ́kọ́ mọ ẹ̀yin kí n tó mọ Ìsìláàmù ni, tí ẹ bá frustrate mi débi pé mo ní mi ò ṣe Ìsìláàmù mọ́, ṣé ẹ̀yin ò ní jìyà rẹ̀? Èmi náà wọ̀ náà kọ́ ló mọ́ jẹ́ nra padà síbú. Ṣùgbọ́n ṣé ẹ̀yin náà, ẹni tó torí tiyín tó lóun ò ṣe Ìsìláàmù mọ́, tẹ́ ẹ fẹ́ frustrate, ẹ̀yin náà ò ní gbàdájọ́ rẹ̀ lọ́jọ́ àgbéǹde àlùkìyámà? Àníyàn tẹ́ ẹ fi ń drag, tẹ́ ẹ fi ń pariwo, tẹ́ ẹ fi twist ọ̀rọ̀ mi, tẹ́ ẹ ní mo mock niqab, àti àníyàn tèmi fi gbé ọ̀rọ̀ kalẹ̀, ṣọlọ́run ò ní í bi wá? Tí n bá ní kí n bá yín wọ̀, ẹ dúró ní ṣẹ̀rù pé ẹ lè win ni? Wàláìlẹ̀ azim, ẹ lè win ni. Ẹ kàn sọ Ìsìláàmù lẹ́nu ni. N tí mi fẹ́ ṣe fẹ́ bá yín wọ̀ nìyẹn, nítorí pé àwọn tó ń ti ara tèmi fẹ́ràn Ìsìláàmù wọ́n pọ̀, àwọn tó ń ti ara yín kórìíra Ìsìláàmù pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ sọ wípé ẹ nímọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n tẹ́ ẹ̀ sọ̀rọ̀ bí ẹni tó níwọ̀ ọmọlúwàbí tó lẹ́kọ̀ọ́ lé, wọ́n pọ̀. Táwa ni Ọlọ́run gbogbo àtẹlẹ́ tèmi ṣe àti tiyín ní òní ládàá. Kí ló burú nínú ká ẹ sọ bó níyàwó mẹ́ta ṣe sọ? Kí ló burú ká ẹ sọ bí ọmọlúwàbí pẹ̀lú ọ̀rọ̀ tuntun? Mẹ́wọ̀láka wọ́n lọ síbẹ̀, ìyapa ẹnu wà. Ń tọkọ mi ṣẹ̀ṣẹ̀ láyé mi pé ń tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ tẹ́ ẹ kàn ó bàlàbàlà lórí ọ̀rọ̀ niqab, ìyapa ẹnu wà. Àwọn kan ní ó ṣe dandan, àwọn kan ní kò ṣe dandan. Fi ilẹ̀ fún àwọn àgbà. A mọ̀ wípé ó ń gbé ọ nínú, ó fẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé o ní ìfẹ́ Ìsìlámù. Ìwọ náà ó ń gbé ọ nínú, ó ṣẹ̀ṣẹ̀ gba Ìsìláàmù ni, yóò mọ̀ ṣe ọ́ bí ẹni pé kí gbogbo ayé gbà lọ́wọ́ rẹ̀. Àmọ́ fi àwọn ọ̀rọ̀ kan lẹ̀, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run ó túbọ̀ mọ́ fi ìmọ̀ kú mọ̀ fún ọ. Ó tán. Ṣé ariwo tẹ́ ẹ wá ń pa yìí, gbogbo tẹ́ ẹ lè bú mi láyé, gbogbo tẹ́ ẹ fi kò sí ìtayé ò ti gbọ́n bẹ́ẹ̀, ọlọ́kọ mẹ́wàá, abájọ tí òfin tilé ọkọ kan bọ́ síbì kan, abájọ tí kinní kan, gbogbo tẹ́ ẹ lè sọ nìyẹn. Tẹ́mi bá bá yín tọwọ́ bọ̀, èmi pẹ̀lú yín ó di ẹlẹ́ṣẹ̀ àdèrò náà níwájú Ọlọ́run. Àbí ẹ̀yin ò ṣe wọn kọ́ yín nímọ̀ Ìsìlámù tẹ́lẹ̀ pé kẹ́ pè èèyàn, kẹ́ báyàn sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀? Wọ́n ní tí ọ̀rọ̀ rere ò bá lè ti ẹnu rẹ̀ jáde, wọ́n ní kó dákẹ́. Tó o bá lè sọ̀rọ̀ gidi, àbí kò sí nínú àdí wípé kó dákẹ́? Ẹ̀yin fẹ́ bọ́ síta báyìí lójú yín, ẹ̀ gbèjà Ọlọ́run, ẹ̀ gbèjà Ìsìlámù. Àbòsí lẹ̀ ń ṣe, èké lẹ̀ ń ṣe, èké lẹ̀ ń ṣe. Ẹ wá sọ́dọ̀ ní báyìí, kẹ́ ẹ tẹ́lẹ̀ gbà, kẹ́ ẹ wá mọ bú mẹ́wàá láká. Abẹ́rò pé bóyá ṣe ń sọ yìí yín gbà irọ́, irú yìí yín ò pọ̀. Àwọn tí mo kúrò lọ́dọ̀ wọn kàn wò wípé nígbà tó bá yá, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣe dáwà fún àwọn èèyàn láti gba Ìsìlámù, wọ́n mọ̀ fi ṣe àpèjúwe fún yín pé ṣèbí mẹ́wàá láká tó jọ ẹ̀yin, ṣèbí èébú lẹ̀ ń bu, ṣèbí ẹ̀ fojú rẹ̀ gbolẹ̀ ní, ṣèbí ẹ̀ fi lọ́kàn balẹ̀. Ọ̀ àfífì lápẹ́rín ọjọ́ kan ní níyì mọ̀, wàláì lazim, ló bá dọjọ́ kejì ẹgbẹ́jọ́ ológun ìkànnì ó dà mẹ́wàá láká tó gbà lọ́wọ́ yín tí ń bá yín ṣe ẹ̀ mọ́ tẹ́ ń fojú rẹ̀ rí, ẹ kórìíra rẹ̀. Bẹ́ẹ̀ ni mi ì fẹ́ sọ̀rọ̀ bínú, mi ì fẹ́ sọ̀rọ̀ bínú. Ẹ wò mí dáadáa, ẹ wò mí dáadáa. Mi ò ń bẹ̀rù anybody tí àníyàn mi bá ti dá. Ṣùgbọ́n nítorí Ọlọ́run, nítorí Islam, nítorí ìfẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo dákẹ́. Ṣùgbọ́n èmi gan tó wá ń ṣe dáwà fún yín. Tẹ́ ẹ bá ti ń kọ́ kéwu, tẹ́ ẹ bá ti nífẹ̀ẹ́ Islam, tẹ́ ẹ bá ti nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ mọ̀ kọ́ ẹ̀kọ́ lé, ẹ mọ̀ kọ́ ẹ̀kọ́ ìbánisọ̀rọ̀, ẹ mọ̀ kọ́ ọgbọ́n orí, ẹ mọ̀ kọ́ sùúrù, ẹ mọ̀ kọ́ làákàyè, ẹ sì mọ̀ kọ́ ẹ̀kọ́ wípé ẹ má jà sọ Ìsìláàmù lẹ́nu, ẹ má jà bà ẹ̀sìn yìí jẹ́. Ẹ jẹ́ kí ìwà wa, ọ̀rọ̀ wa, ìṣe wa pé èèyàn wá sí Ìsìláàmù kó mọ́ lé wọn lọ. Sọ̀rọ̀ mi yé yín? Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.